TV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká máa kí i pé ẹ tó kù dédé àsìkò yìí. Ṣé àlàáfíà lẹ wà? Gbogbo lè ń kọ́ o. Ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ọ̀rọ̀ tó ń Lọ láti gbọ̀ngàn, láti ìkànnì iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín tí a mọ̀ sí QH Radio, QHTV, eléyìí tá a fi kalẹ̀ sí Accra lórílẹ̀‐èdè Ghana. Èèmọ̀ dé ni ìròyìn yìí pariwo. Èèmọ̀ rèé o, èèmọ̀ ti dé. Kí ló ṣẹlẹ̀ tán fi lé èèmọ̀ dé? Pásítọ̀ kan rèé tí wọ́n ní ó pa aláboyún àti èèyàn méjì míì. Ilé ẹjọ́ bá dájọ́ pé kí wọ́n lọ yẹgi fún un, ìyẹn ni pé kí wọ́n lọ pa. Wọ́n ní kàn fi okùn sí lọ́rùn títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Ẹ gbọ́ ìròyìn dáadáa o. Wọ́n ní ọkùnrin kan ń bẹ níbi tí wọ́n ti ń pariwo pé èèmọ̀ rèé, èdì rèé, ẹ má wò ó ràn. Ẹ wá wo ọkùnrin kan tó pa aláboyún àti èèyàn méjì míì. Ilé ẹjọ́ ti ní kán lọ yẹgi fún un. Wọ́n lẹ́ni tó bá pààyàn ńṣe ni wọ́n máa ń pa o. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bí ó ṣe ṣẹlẹ̀. Àmọ́ kó tó di pa lọ, ẹ já sáré fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ oníbàárà onígbọ̀wọ́ ètò. Ẹ jẹ́ sáré fẹsẹ̀ kan dé iléeṣẹ́ OEA Herbs. Tí n bá ti polówó ọjà wọn tán, màá wá gbé ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ bí ó ṣe jẹ́ gan, ẹ dẹ̀ láǹfààní àti mọ bó ti ṣẹlẹ̀. Èèmọ́dé, pásítọ̀ pa aláboyún àtèèyàn méjì míì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń nàgà, wọ́n láwọn fẹ́ mọ bó ṣe lọ, àwọn fẹ́ mọ bó ṣe rí gan. Ẹ máa gbọ́, ẹ dẹ̀ máa rí, ẹ dẹ̀ máa rí bó ṣe lọ àti ibi tó dé dúró àti ibi tó ti ṣẹlẹ̀. Wọ́n ní ká lọ yẹgi fún pásítọ̀ tó ṣekú pa aláboyún, wọ́n ti ní ká lọ pa o. Ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ àtẹ̀yìn tẹ́ ẹ ti ń gbọ́ wa tipẹ́, ẹ má gbàgbé nípa iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà níbi tí wọ́n ti ń po gbogbo egbòogi papọ̀. Gbogbo ìwọ tó bá rí pé àìsàn kan, àrùn kan ó wà lára ẹ tó ń yọ ẹ́ lẹ́nu, má darẹ̀ láàmú, lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Gbogbo nǹkan tó bá ti ń dàbí àìsàn, gbogbo nǹkan tó bá ti dàbí àrùn tó ń yọ ẹ́ lẹ́nu, bóyá nínú egungun, nínú ojú, diabetes, kìíní kan, gbogbo nǹkan tó bá ti jẹ́ àìsàn tàbí àrùn, ẹ má dára yín láàmú. Gbogbo nǹkan tó bá ti dàbí egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA, ẹ tètè lọ máa rà. Bákan náà, wọ́n ní ọṣẹ kan tí wọ́n ní ká ṣàlàyé fún yín. Àwọn èèyàn ti rà lọ́dún tó kọjá, wọ́n dẹ̀ rà gan-an. Ọṣẹ yìí tá à ń sọ yìí, ọṣẹ túdè ni. Ṣẹrọṣẹ túdè yẹn, ó máa ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro ni. Ọṣẹ túdè tá à ń sọ yìí, a máa túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ìwọ náà gbìyànjú lọ ra ọṣẹ túdè, béèrè ẹ̀ lọ́wọ́ wọn. Ọṣẹ túdè yẹn, bó ṣe lágbára tó tí gbogbo èèyàn ń ròyìn ẹ̀ tó, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yìí, wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ewé àtegbò bó ṣe ń jẹ́, ọwọ́ Ọlọ́run náà ló ti ń wá. Ọlọ́run náà ló dẹ̀ ní àṣẹ tó fi sínú ọṣẹ túdè. Ṣùgbọ́n tí wọ́n náà bá rí pé kankan yọ ẹ́ lẹ́nu, àbò ń dà ẹ́ láàmú spiritually, gbìyànjú kó lọ ra ọṣẹ túdè. Tó bá fọṣẹ túdè wẹ̀, gbogbo nǹkan tó bá dàbí ìṣòro á dẹ̀ fi ẹ́ sílẹ̀ lọ́wọ́ kan. Àṣẹ Ọlọ́run ló wọnú ọṣẹ yẹn o. Ṣé wá rí àti oògùn tẹ́ ẹ lè lò fún oríṣiríṣi àrùn, àti ìwọ tó ní spiritual problem tó nílò ọṣẹ túdè tó lè tú ẹ sílẹ̀ kúrò nínú ìṣòro, màá fún yín ní phone number tó jẹ́ ti ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn ń sìn. Àmọ́ kí n tó fún yín nọ́mbà yẹn, ẹ jẹ́ ká gbọ́ ìpolówó wọn náà. Lẹ́yìn ìpolówó, màá wá yọ̀ǹda nọ́mbà wọn fún yín. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ̀yin yẹn wá bó ṣe jẹ́ nìyẹn, ìlera rẹ òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn kẹ́ ẹ pè wọ́n. Ibikíbi tẹ́ ẹ bá ń gbé all over the world, wọ́n máa bá yín DHL ránṣẹ́ ni. Ọṣẹ Túdè, ẹ béèrè ẹ̀ lọ́wọ́ wọn pé iṣẹ́ wo ló ń ṣe, kán ṣàlàyé fún yín dáadáa. Wọ́n dẹ̀ máa ṣàlàyé fún yín tó jẹ́ pé inú yín á dùn, ẹ̀yin gan rí i pé ah, àṣé bó ṣe rí lélẹ́yìí. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà yẹn bó ṣe jẹ́. Ẹ pé ọ̀gá àgbà tó lè ṣe OEA kẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ wá jẹ́ ká lọ lórí ìròyìn tí mo gbé wá. Èèmọ̀ rèé, èèmọ̀ dé. Pásítọ̀ kan rèé tí wọ́n fẹjọ́ ẹ̀sùn, wọ́n ní ó pa aláboyún àti èèyàn méjì míì. Ilé ẹjọ́ dájọ́ pé kí wọ́n lọ yẹgi fún un, ìyẹn ni pé kán lọ fi okùn kán fi fún lọ́rùn pa títí tí ẹ̀mí ò fi bọ́ lára ẹ̀. Irú èèyàn wo ni aláboyún tí pásítọ̀ yẹn tó ṣekú pa? Irú èèyàn méjì míì wo ló tó jọ pa pẹ̀lú wọn? Ẹgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún sọ̀rọ̀. Ó ní pásítọ̀ kan tó jẹ́ ti ilé ìjọsìn kan ní Port Harcourt nípínlẹ̀ Rivers, òun ni ilé ẹjọ́ ti ní kí wọ́n lọ yẹgi fún bó ṣe ṣekú pa àìmọye èèyàn. Pásítọ̀ Chidi Ebere Okoroafo ti ìjọ Altar of Solution and Healing Assembly tó wà ní Òyìngbò, wọ́n ní ó fojú ba ilé ẹjọ́ lórí ẹ̀sùn pé ó pa olórí akọrin ìjọ náà, Consilia Ezenwa, tí wọ́n fura sí pé ó fún lóyún. Bẹ́ẹ̀ náà ni pásítọ̀ náà ló jẹ́jọ́ ìṣekúpani Uloma Onweagba, eléyìí tó jẹ́ ọ̀rẹ́ Consilia, ọmọ rẹ̀ ọmọ oṣù 9 tó jẹ́ Christabel, wọ́n ló pa wọ́n ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2017 níjọba ìbílẹ̀ Òyìngbò. Adájọ́ S.O. Benson, nínú ìdájọ́ tó gbé kalẹ̀, ibẹ̀ ló ti sọ pé ẹ̀rí àti àkọsílẹ̀ ibi tí ọ̀daràn náà ti jẹ́wọ́ wọn ló fi hàn pé lóòótọ́ ló jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Adájọ́ Johnson ó tẹ̀síwájú pé àwọn tó pe pásítọ̀ náà lẹ́jọ́ ti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀, tó sì ní kí wọ́n lọ yẹgi fún un títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Wọ́n ní tàbí kí wọ́n sì gún ní abẹ́rẹ́ ikú, tóun náà yóò máa yára kú kíákíá bó ṣe pa àwọn èèyàn. Wọ́n ní kẹ́ wá gbọ́ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan bó ṣe wáyé. Ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2017, òun ni pásítọ̀ yìí pa Ezenwa sínú ilé àkọ́kù kan, tó sì pa Òǹwé Àgbò sí inú igbó. Òǹwé Àgbò tó gbé oyún oṣù 5 sínú, ó gbé ọmọ kan pọ̀n sẹ́yìn. Pásítọ̀ Òǹwé Àgbò, wọ́n ló ṣubú, tí eléyìí sì mú kí ọmọ tó pọ̀n sẹ́yìn náà kó forí gbálẹ̀. Ọmọ náà forí gbálẹ̀ tán ló bá gba ibẹ̀ kú. A gbọ́ pé ó ṣekú pa Òǹwé Àgbò kí àṣírí má bàa tú wípé ó ní àjọṣepọ̀ pẹ̀lú Consilia, ẹni ọdún 25 tó jẹ́ olórí ìjọ akọrin, torí pé ó ní òun kò ní ṣẹ́ oyún eléyìí tó fún òun. Àwọn mọ̀lẹ́bí olóògbé mú ẹjọ́ náà lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá nígbà tí wọn kò rí arábìnrin náà kó darí padà sílé, tí wọ́n sì ṣàbẹ̀wò sí ilé pásítọ̀. Consilia lọ bá pásítọ̀ láti jọ jíròrò nípa oyún tó ní fún pásítọ̀ pé kí àwọn jọ sọ ọ́. Wọ́n ní pásítọ̀ bá tàn wọ inú igbó tó sì pa sí inú igbó náà. Àwọn ará àdúgbò àti ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ sí ní wá wọn, tí wọ́n sì padà rí òkú wọn.
Ìyẹn òkú Onweagbo àti ọmọ tó pọ̀n sẹ́yìn nínú igbó lẹ́bàá ojú ọ̀nà Afam Ìgbèrú lọ́jọ́ 13 oṣù kejìlá ọdún 2017. Ní ti òkú Ezenwa, wọ́n rí òkú rẹ̀ lọ́jọ́ 18 oṣù kejìlá ọdún 2017 nínú ilé àkọ́kù kan ní Izuoma níjọba ìbílẹ̀ Òyìngbò. Wọ́n gbé Pásítọ̀ Chidi Ebere Okoroafọ̀ lọ sí iwájú adájọ́ Kariba Braid lórí ẹ̀sùn onígun mẹ́ta tó dá lórí ìpànìyàn. Wọ́n ló yín olólùfẹ́ rẹ̀ lọ́rùn, ìyẹn Consilia Ezenwa tó lóyún fún wọn, ló yín lọ́rùn pa. Kí àṣírí má bàa tú, ó pa èèyàn méjì míì, Olúọmọ Òwe Àgbò àti ọmọ rẹ̀ ìkókó ọmọ oṣù 9 tó pọ̀ sẹ́yìn. Lẹ́yìn ìgbà náà ni wọ́n fi pásítọ̀ ẹni ọdún 32 náà sí àhámọ́ láti lè kojú ìgbẹ́jọ́ ní ilé ẹjọ́ gíga. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n ti ní kí wọ́n lọ yẹgi fún pásítọ̀ títí tí ẹ̀mí yóò fi bọ́ ní ara rẹ̀. Ẹ̀yìn yẹn wá, tá a bá ní ká wò ó, irúfẹ́ ìwà báyìí, kí ni nǹkan tá a lè pé wọ́n lẹ́ni tó bá ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú rẹ̀ náà kó rí nǹkan tí ojú ẹnìkan ò rí rí. Bó ṣe jẹ́ òun láti mú wá fún yín o. Pásítọ̀ tí wọ́n ní kán lọ yẹgi fún nítorí pé ó ṣe ikú pa olólùfẹ́ rẹ̀ tó lóyún fún olólùfẹ́ rẹ̀ ọ̀hún, òun ni wọ́n sọ pé ó jẹ́ ọ̀gá akọrin. Ó fún lóyún, ó ní kó lọ ṣẹ́, ìyẹn lòun ò ní ṣẹ́ oyún náà, lọ́ba kúkú dọ́gbọ́n tó sì lọ yín lọ́rùn pa sínú igbó. Àwọn míì tí wọ́n tún mọ̀ nípa ọ̀rọ̀ náà torí pé wọ́n lè fẹ́ tú àṣírí òun jáde, ó bá tó dọ́gbọ́n, ó tó pa àwọn náà sínú igbó. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, àṣírí tú, ọwọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́. Mímú tọ́lọ́pàá mú, wọ́n fojú rẹ̀ ba ilé ẹjọ́. Wọ́n ti wà lẹ́nu ẹjọ́ náà nísìnyí, ó ti tó nǹkan bí ọdún mélòó kan. Ṣùgbọ́n àwọn ìdílé arábìnrin tó kú àti kejì àtọmọ tí wọ́n gbé pọ̀ sẹ́yìn, àwọn ìdílé wọn dúpẹ́ pé àwọn padà rí ìdájọ́ òdodo. Tó ẹ̀yìn yẹn wa, ìròyìn eléyìí tá a ní kásáré fi tó yín létí òun nìyẹn. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat olóko mi, ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.